TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọ̀dẹ̀ òdùnbí, alihamdulilayi rabbi alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wa tí máa ṣe lórí ètò yìí wípé àwọn ìròyìn tí wọ́n ti ní ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde la máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà, lábala lábala ládé irú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín kókó orí ìròyìn yẹn. Abala lẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀ bọ́ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Abala tó kọ́gbọ̀n sí yẹn náà láti máa túṣu désàlẹ̀ kòkó ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú. Abala tó kẹ́yìn láti gba àlejò wa lálejò gẹ́gẹ́ bí alálàyé lórí àwọn ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́ lù ṣáájú. Ẹ wò, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹlẹ̀ lẹ́gbọ̀n yìí. Ó yá, ẹ jẹ́ ká dé ẹni ẹ̀ka dé ibẹ̀ tó yẹ kí a dé láàárọ̀ yìí. Tá a máa sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn yẹn tá a fẹ́ máa mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ yìí. Ìròyìn àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu sọ. Ó ní ẹ wò ó, kò sí ibi ìgbafẹ́ ọ̀fẹ́ mọ́ lásìkò yìí o. Ẹni kálukú gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun ni, ẹ sì gbọ́dọ̀ ní sùúrù. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló sọ gbogbo eléyìí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó tún sọ di mímọ̀ pé mi ò jẹ́ ààrẹ, mi ò dé ipò ààrẹ nítorí owó ẹ̀, mo wá láti wá ṣe àwọn nǹkan kan ni, torí ẹ̀ lè ṣe dìbò yàn mí. Tinubu ló sì sọ eléyìí o. Bákan náà ni ẹni tí ń ṣe igbákejì ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti kí ìyàwó ààrẹ, ìyẹn Olúrẹ̀mí Tinubu. Kí ló dé tó ṣe kí? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́nìí. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Russia, tí wọ́n sì jọ bu ọwọ́ lu ìwé ìgbọ́ra-ẹni-yé láti ṣe ohun tó ní ṣe pẹ̀lú àtúnṣe níbi iléeṣẹ́ ajá òkúta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àtúnṣe wo ni wọ́n fẹ́ ṣe lápá abẹ́? Máa yànnà náà fún yín láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọjọ́ tí wọ́n yóò máa bẹ̀rẹ̀ sí í san owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti mú ọjọ́ yẹn pàtó báyìí? Kódà oṣù náà ti kọjá, ṣùgbọ́n wọ́n ní àtijọ́ náà ni wọ́n yóò máa san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ wo gangan ni wọ́n mú? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ọ̀kan lára àwọn alákòóso fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti ń finá mọ́ látàrí wípé ó ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ń finá mọ́ o, wọ́n ní òye lẹ́ni tí ń ṣe alákòóso orílẹ̀-èdè Nàìjíríà. Ta ni ọ̀rọ̀ náà dálé lórí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí, kò ní dọ̀la. Ètò ìdìbò tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ẹdó, ẹ mọ̀ pé lẹ́ni ní pọ̀pọ̀ ṣìnṣìn ló ti ń lọ ní ìpínlẹ̀ Ẹdó lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé wọ́n Rí ọwọ́ tó èèyàn kan ní àná wípé ó jẹ́ ọ̀kan lára àwọn màdàrú olóṣèlú, ìyẹn àwọn tọ́ọ̀gì tó jẹ́ olóṣèlú. Wọ́n rọ́wọ́ tó àwọn bíi méjì o ní àná òde yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n jẹ́ olùdìbò. Wọ́n ní ẹ dìbò yín kẹ̀sì gba ilé yín lọ. Tẹ́ bá tún ṣe nǹkan míì, ohun tójú yín bá rí kẹ́ faramọ́. Irú ìkìlọ̀ wo leléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Jẹ́jẹ́ mọ̀ pé àwọn èèyàn kan wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ké gbàjarè nípa ti Túnjí, ẹni tí ó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí. Wọ́n ní ẹ wò ó, ìṣọwọ́ tí ìjọba ìpínlẹ̀ Zamfara fi mú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí yìí, ó gba ká fi àkíyèsí sí o, torí pé Túnjí yìí òun ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti mú ọ̀rọ̀ rẹ̀ bọ ẹnu lójoojúmọ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe gbòòsà fún wọn, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún wọn. Láàárín ọ̀sẹ̀ kan, wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí tí wọ́n pọ̀ níye dáadáa, 159 terrorists òun ni wọ́n ṣekú pa, tí wọ́n sì rí ọwọ́ tó àwọn terrorists tí wọ́n tó ní 174 ni wọ́n rí ọwọ́ tó ní ìpínlẹ̀ kan láàárín ọ̀sẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ìpínlẹ̀ kan. Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lénìí. Ìjọba ìpínlẹ̀ Sokoto ó wá gbóríyìn fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà pé àríṣẹ́ yín. Báwo ni wọ́n ṣe gbóríyìn fún wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀bọ̀rọ̀ wo, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ wò ó, ó ti pè fún ìgbésẹ̀ kan fún àwọn olórí tí wọ́n ń lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìdájọ́ yìí ló yẹ fún wọn àti pé ibi báyìí ló yẹ kẹ́ ẹ máa fi wọ́n sí. Ibo ni Ọbásanjọ́ tọ́ka sí fún àwọn adarí oníwà àjẹbánu? Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lẹ́yìn ni kò ní dọ́là. Olúbàdàn ó mà ti rọ gbogbo àwọn olóyè tuntun tí wọn yóò jọ máa ṣiṣẹ́ pọ̀. Ó ní ẹ lo àsìkò yín àti ipò yín láti fa àwọn nǹkan bí ìdàgbàsókè wá sí ìlú Ìbàdàn. Nígbà wo ló sọ ilé fún wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́yìn ni kò ní dọ́là. Ẹ wò ó, wọ́n ti ṣe àfihàn àwọn tí wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n pariwo Yorùbá Nation, Yorùbá Nation. Wọ́n tún rí wọn mú o. Níbo ni wọ́n ti rí wọn mú? Kódà ní ilẹ̀ Yorùbá, ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí wọn mú o. Àwọn mélòó ni? Kí ló dé tí wọ́n ṣe rí wọn mú? Torí wọ́n ṣe kí ni? Wọ́n pariwo Yorùbá Nation. Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn. Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè, bàbá náà ti sọ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ohun tó sì máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ Yorùbá nípa ti ọdún kan tí a kò lè fi ọwọ́ rọ́ dànù sẹ́yìn ní ilẹ̀ Yorùbá. Ó ní ẹ wò, ọdún yìí ó ṣe pàtàkì tá a bá ń ṣe àjọyọ̀ rẹ̀, ẹ bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ló sọ gbogbo eléyìí. Ẹ wo àwọn ìròyìn wọ̀nyí la máa ṣe bẹ́ẹ̀ la máa mú wá sétí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Arábìnrin kan ni wọ́n ti rí ọwọ́ tó ní pé ó lọ́wọ́ sí ọ̀nà àti ta àwọn ọmọ ìbejì tuntun méjì. Àwọn ìbejì ni wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí ọwọ́ tó níbi tó ti ń gbìyànjú láti ta wọ́n pẹ̀lú àwọn èèyàn kan. Gbogbo ẹ̀ ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀yin ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ gbọ́dọ̀ mí sí ẹ torí àwọn ìròyìn yẹn wọ́n dùn gbọ́ létí, wọ́n sì wò lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sórí pápá fún ti àárọ̀ òní ká fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala láti orí pápá BGI TV. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ wò ó, gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe fún yín wípé ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ìròyìn kan ti ní ṣe pẹ̀lú ìpàdé kan èyí tí ó wáyé lánàá ọjọ́ Ẹtì Friday ní ìlú Àbújá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹ̀ka tí ń rí sí ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpàdé.
Pẹ̀lú àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn láti ṣe àgbéyẹ̀wò bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléré ìdárayá bí wọ́n ṣe ṣe sí níbi ìdíje Olympic Games èyí tí ó ti wáyé kọjá. Ẹni tí ó jẹ́ adarí fún ètò ìpolongo àti alukoro fún ẹ̀ka iléeṣẹ́ náà, arábìnrin Kẹ́hìndé Àjàyí, òun ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde pé ìpàdé náà ni àwọn fi ìwé pe àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ síbẹ̀ láti gbé àwọn nǹkan yẹ̀wò, ibo ló kù sí, ibo ni àti ìṣe dáadáa sí nípa ti ìdíje Olympic tó wáyé kọjá tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì kópa níbẹ̀. Wọ́n ní ìpàdé yìí òun ló dá lórí bí wọ́n ṣe fẹ́ ṣe dáadáa sí níbi tí ìdíje Olympic èyí tí ó ń bọ̀ ní ọ̀nà. Wọ́n ní ìpàdé náà ló wáyé níbi kan tí wọ́n máa ti fi gba àlejò àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Wọ́n ní ìpàdé yìí ni wọ́n gbé yẹ̀wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí aṣòfin John Enoh tó darí ẹ̀ka náà sì wà níbẹ̀. Wípé wo ìpàdé yìí ó ṣe pàtàkì fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà tá bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá lórílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn apẹ̀ṣẹ́kù bí òjò. Ìjà kan máa ṣe bẹ́ẹ̀ máa wáyé láàárín ìní sí ọ̀la sí ọ̀túnla ni. Ìjà wo ni mò ń perí ẹ̀? Ìjà láàárín Anthony Joshua àti Daniel Dubois ni. Àwọn méjèèjì wọ́n fẹ́ jà fún bàǹtẹ́ IBF gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé sílẹ̀ fún àwọn méjèèjì láti jà nítorí rẹ̀. Ẹni tẹ́ ń wò yìí òun ló gbélẹ̀ lára àwọn bàǹtẹ́ èyí tó ti gbà sẹ́yìn. Alexander Usyk ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, láàárín àwọn méjèèjì tí wọ́n fẹ́ jà fún bàǹtẹ́ ìjà yìí, èmi á tò sẹ́yìn Anthony Joshua o, torí Anthony Joshua mo mọ̀ ọ́ dáadáa, ó sì ní àwọn àǹfààní kan tó lè fi jáwé olúborí tí òun àti ẹni yìí bá kojú ara wọn ní pápá ìjà Wembley. Usyk òun ni ó sọ di mímọ̀ pé òun mọ ìdí tí òun ṣe yọ̀ǹda bàǹtẹ́ yìí láti gbélẹ̀ fún àwọn méjèèjì láti jà fún. Ó wá sọ di mímọ̀ pé Anthony Joshua ní ọkàn mi sọ wípé yóò ṣe bẹ́ẹ̀, yóò jáwé olúborí, torí àsìkò tí mo fi bàjà mo rí pé arákùnrin yìí ó máa rí ọwọ́ mú lọ́jọ́ tí òun àti Daniel Dubois bá kojú ara wọn. Alexander Usyk òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà ni. Òun ló ti sọ di mímọ̀ pé òun máa ṣe bẹ́ẹ̀, òun gbóríyìn fún Adémọ́lá Lookman látàrí bó ṣe ṣe ìpinnu láti mú orílẹ̀-èdè Nàìjíríà tó sì jọ̀wọ́ orílẹ̀-èdè England sílẹ̀ nígbà tó fẹ́ ṣe ìpinnu yìí. Ó sọ eléyìí nígbà tó gbóríyìn fún Adémọ́lá Lookman níbi tó ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ilé-iṣẹ́ kan. Ó ní ẹ wò mi ò lè gbàgbé wípé ìpinnu tí agbábọ́ọ̀lù yìí ṣe òun ló ti mú àyípadà rere bá ìgbésí ayé rẹ̀ báyìí. Ẹ wá rí i pé ó ti ń ṣe dáadáa fún orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta èyí tí ó ń ṣojú fún. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí a tanra wa, ìgbésẹ̀ náà ló nípọn láti ṣe nígbà náà, ṣùgbọ́n òun rí i pé agbábọ́ọ̀lù yìí ó mọ ohun tó ń ṣe, ó sì mọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí ló ṣe tètè ṣe ìpinnu yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé òun fúnra lára òun ti ṣojú orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò sì máa tẹ̀síwájú láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà tí àǹfààní náà bá ṣí sílẹ̀ fún òun. Ó ní tí òun ò tán mọ́ ti Adémọ́lá Lookman tí wọ́n bí sí orílẹ̀-èdè England tó ti fi ìgbà kan rí ṣojú fún orílẹ̀-èdè England ní under 19, under 20, under 21 kó tó ṣe bẹ́ẹ̀ kó tó sún sí orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ wò ó, ẹ̀yin gangan ni ọpọ́n súnkàn tí mo fẹ́ máa ṣojú fún báyìí. Ẹ wò ó, ó ṣe dáadáa o. John Mikel Obi ló gbóríyìn fún Adémọ́lá Lookman látàrí ìpinnu èyí tí ó ṣe yìí. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Adémọ́lá Lookman, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan, ẹni tí ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá méjì, àwọn akọ́nimọ̀ọ́gbá méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù méjì ní orílẹ̀-èdè Germany níbi ìdíje German Bundesliga. Alonso, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, àti Kompany, àwọn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Àwọn méjèèjì yìí ni wọ́n ti pè é àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń pẹ́ wò ó, ẹ dákun, ẹ ti fẹ́ fi èrò pa àwọn agbábọ́ọ̀lù wa lọ́lọ́kọ̀ òjọ̀kan látàrí bí ẹ ṣe ṣe àlàkalẹ̀ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọn yóò máa gbá nínú sáà tuntun yìí. Kompany òun ló sọ ọ́ di mímọ̀ pé wò ó, Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ẹ là kalẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù yìí, ẹ wò ó, ó máa ní wọ́n lára gan-an torí pé èèyàn máa fẹ́ máa kópa ní gbogbo ìgbà. Ìbá dára kẹ́ bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí àwọn agbábọ́ọ̀lù yìí yóò máa kópa níbẹ̀, torí ó máa fẹ́ pọ̀ jù fún wọn. Wọ́n ní tẹ́ bá wo ti ìdíje UEFA Champions League ti ọdún yìí, ẹ rí i pé wọ́n ti fẹ́ lójú, ó ti di wípé ikọ̀ agbábọ́ọ̀lù 32, 32 ni wọ́n yóò máa kópa níbẹ̀ nísàyí. Eléyìí ló fi fún àwọn láǹfààní láti sọ̀rọ̀ lórúkọ àwọn agbábọ́ọ̀lù tí àwọn jẹ́ akọ́nimọ̀ọ́gbá lé lórí pé ẹ wò ó, gbogbo eléyìí ó máa ní ìpalára fún àwọn agbábọ́ọ̀lù yìí, torí náà ẹ tètè bá wa wá nǹkan ṣe sí kí ọjọ́ tó lọ. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Kompany, àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ eléyìí di mímọ̀ láti ṣe nǹkan fún àwọn agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal jàre, ẹnumi àgọ́ William Saliba, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, nígbà tí ìdíje English Premier League tó ti bẹ̀rẹ̀ báyìí, àfojúsùn àwọn òun ni pé àwọn fẹ́ mú ipò kíní. Sáà tó kọjá, ipò kejìlá mú, ìyẹn ti di ohun ìgbàgbé, ṣùgbọ́n lásìkò yìí a kò fẹ́ mú ipò kejì mọ́, ipò kíní gangan ni à ń lé lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ yẹn láti ẹnu Saliba. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Manchester City ni wọn yóò máa kojú ara wọn lọ́jọ́ àìkú Sunday yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wá ní ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, sáà tó kọjá ó fẹ́ ṣapá kan jà mọ́, sáà táwa yìí a ṣetán àti gbẹ̀san lára ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní o, torí náà ipò kíní la fẹ́ gbà sẹ́, àníṣe àní gba ipò kejì níbi ìdíje English Premier League. Saliba, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n máa fi lè káàdì ẹ̀ ńlẹ̀ níbi tí ẹni tí ó ti fi gbà kan rí gbá bọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ṣùgbọ́n lọ́wọ́ yìí ó ti padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Gundogan, Ike Gundogan, òun ló ti sọ di mímọ̀ pé ẹ wo, èmi kò kábàámọ̀ o ń pé mo lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, bó tilẹ̀ jẹ́ pé sáà kan òun ni mo lò pẹ̀lú wọn. Gundogan yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn tí àdéhùn rẹ̀ tó tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Láti ìgbà náà ló ti ń ṣe dáadáa fún wọn, ṣùgbọ́n kò láǹfààní láti tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona mọ́ nígbà tí wọ́n ra Dani Olmo wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Nígbà tó wá bi léèrè pé ǹjẹ́ o kábàámọ̀ pé o kò lọ lọ àwọn àsìkò kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ní rárá o, èmi ò kábàámọ̀ wípé mo lo àsìkò kan, ìyẹn sáà kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Gundogan òun ló sọ eléyìí di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ fún ti àárọ̀ òní. Ẹ má bínú, àní lè fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lénìí níbi àwọn ìdíje English Premier League, ṣùgbọ́n tẹ́ bá láǹfààní láti lè wo gbogbo wọn, ó kò sọ wọn ní Crystal Palace àti Manchester United, wọ́n máa gbéná wojú ara wọn lénìí náà ní kò ní dọ̀là. Chelsea àti West Ham ni wọ́n máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ òde tí òní níbi ìdíje English Premier League. Spanish La Liga, àwọn tí yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀, Real Madrid àti Espanyol, wọ́n máa kó gbéná wojú ara wọn. Lórílẹ̀‐èdè Italy, Venezia àti Girona, Juventus àti Napoli, ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó lágbára nìyẹn tí ẹ máa fojú sọ́nà fún níbi ìdíje Italian Serie A. Ní orílẹ̀-èdè Germany, Bayern Munich àti Werder Bremen, wọ́n máa gbéná wojú ara wọn lẹ́ni ní kò ní di ọ̀la. Tí yóò bá wá di níbi ìdíje France Ligue 1, PSG àti Reims, alẹ́ òní ni àwọn náà máa gbéná wojú ara wọn lóní belenja. Mo ní kí n mú wá fún yín. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láàárọ̀ yìí. Oníyan ṣeun lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi náà ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ìròyìn tẹ̀síwájú. Ǹjẹ́ mọ̀ wípé àwọn tí ọwọ́ bà wípé wọ́n pariwo Yorùbá Nation, wọ́n pariwo Yorùbá Nation, ẹ ṣé àgbàlagbà ni wọ́n àbí ọ̀dọ́mọdé? Kí ló dé tó ṣe jẹ́ wípé àwọn díẹ̀ ni wọ́n rí mú nípa tí wọ́n ṣe ìpolongo fún orílẹ̀-èdè Yorùbá? Kódà wọ́n tún ká àwọn kankan mọ́ wọn lọ́wọ́. Níbo lélẹ̀ ti ṣẹlẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́ni. Olúbàdàn tó rọ àwọn olóyè rẹ̀ tuntun wípé kí wọ́n ṣe àǹfààní, kí wọ́n ṣe àmúlò àǹfààní tí wọ́n fi jẹ́ olóyè tuntun yìí, kí wọ́n fi mú ìdàgbàsókè bá ìlú Ìbàdàn. Ìdí wo ló fi sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ eléyìí. Ibo ni Ọbásanjọ́ sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà pé àwọn olórí tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu, ibì kan ló yẹ wọ́n? Ibo ló Sọ pé ó yẹ wọ́n gbogbo ẹ̀ lẹ́ẹ̀ma láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Arábìnrin tó lọ́wọ́ sí títa àwọn ìbejì, báwo lọ́wọ́ pálábá rẹ̀ ṣe ṣẹ́gi? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn bá a bá dé ká wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kókó. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ káàbọ̀ padà. Ó kù ó kù nìbọn ró, ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́. Èyí tó bá gbà lọ, ó di dandan kó gbọ́ àbọ̀. Eré yìí eléyìí ló ní ṣe pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tí ọwọ́ mi bà tó jẹ́ òkèlè àkọ́bù tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀, tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu sọ. Ààrẹ ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, kò sí ibi ìgbafẹ́ ọ̀fẹ́ mọ́ o, ìyẹn beer parlour kò sí ọ̀fẹ́ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ lọ ṣiṣẹ́ takuntakun, oníkálukú gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun kẹ̀sì ní àfojúsùn síbi ètò ọrọ̀ ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà, kẹ̀tù wá ní sùúrù tó pọ̀ pẹ̀lú ìṣèjọba òde òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ di mímọ̀ pé bí ìṣèjọba rẹ̀ ṣe ń gbìyànjú láti ṣe àwọn àtúnṣe láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ fún òun lásìkò láti ṣe àṣeyọrí nípa ti ìgbésẹ̀ èyí tí òun gbé yìí. Tinubu ló sọ eléyìí di mímọ̀ níbi tí ó ti ṣe ìpàdé kan pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n ti jẹ́ adarí tẹ́lẹ̀ rí ní ilé ìgbìmọ̀ aṣòfin, èyí tí abẹnugan tẹ́lẹ̀ rí, ìyẹn Ken Nnamani, tí ó léwájú fún sí ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé mo mọ̀ pé ebi ń pa ẹ̀yin ará ìlú, mo mọ̀ ní tòótọ́, ó sì yé mi, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kí ẹ ní sùúrù pẹ̀lú mi, mi ò ti fẹ́ jẹ́ kẹ́ ebi máa pa yín kí inú tún máa bí yín. Nǹkan méjì nìyẹn, ìyẹn kò ní wá da. Ó ní ṣùgbọ́n lásìkò yìí sùúrù ni ẹ gbọ́dọ̀ ní o, torí sùúrù tẹ́ni ó lè ṣe òkúta jiná. Kódà ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ takuntakun báyìí, kò sí ibi ìgbafẹ́ ọ̀fẹ́ mọ́ o, no free beer parlour anymore. Òun ni Tinubu fi rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí òun ṣe ń gbé ìgbésẹ̀ láti rí pé ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà ó padà bọ̀ sí ipò. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Kò wá dákẹ́ síbẹ̀ o, ó tún tẹnubọ̀ ọ̀rọ̀ síwájú. Ààrẹ sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ò díje dupò ààrẹ nítorí kí n lè kówó jẹ àbí nítorí owó rárá o. Èmi fúnra lára mi, mo ti lówó tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo wá láti wá ṣiṣẹ́ ni, mo wá láti wá ṣe àtúnṣe sórílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ fún mi láàyè, ẹ̀yin lẹ dìbò yàn mí, mo sì gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí n ṣe nítorí pé ìdìbò tẹ́ dì fún mi yìí, mo mọ iyì rẹ̀. Bẹ́ẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá fi dá gbogbo àwọn èèyàn lójú wípé ẹ má mikàn, ẹ má fòyà, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo ohun tí mo máa ṣe, gbogbo ẹ̀ ní àyípadà ńlá máa wáyé lórí rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ààrẹ ti ṣe sọ lápá ibẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí tó sì wà lórí oyè yìí báyìí ni o, kì í ṣe wípé ó ti fi ìgbà kan rí, ó jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Benjamin Kalu. Òun ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, aṣòfin Olúrẹ̀mí Tinubu, nípa ti ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà, ẹni tó pé ẹni ọdún 64 lókè erùpẹ̀. Aṣòfin yìí òun ni wọ́n kíkú oríire nínú ọ̀rọ̀ tí Kalu fi wá ránṣẹ́ sí ìyàwó ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà.
Níbẹ̀ ló ti ṣe àpèjúwe ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu gẹ́gẹ́ bí adarí rere tó ní ọkàn tí ó dáa tó sì fi ara jìn nípa ti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó ti fi ìgbésí ayé rẹ̀, ó ti fi jọ̀wọ́ ṣíṣe ohun tó dára láti sin àwọn ọmọ ènìyàn àti láti sin Ọlọ́run. Ó gbóríyìn fún ipa First Lady nípa ti àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè àwọn obìnrin. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo, mélòó la fẹ́ kà nínú àwọn àkànṣe iṣẹ́ tí First Lady, obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ló ti ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló gbóríyìn fún Tinubu látàrí bó ṣe jẹ́ ọkọ rere sí Olúrẹ̀mí Tinubu. Ẹ wò ó, ó ṣe bẹ́ẹ̀ o, ó kọrin yìn, ó gbóríyìn fún Olúrẹ̀mí Tinubu látàrí bí ọjọ́ ìbí rẹ̀ ṣe kò láyọ̀ àti àlàáfíà. Kì wá tún ṣe òun nìkan, Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà ṣe bẹ́ẹ̀, ó mà gbóríyìn fún ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu. Torí kíni? Torí ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà ni wọ́n fi ń kí ìyàwó Tinubu, Olúrẹ̀mí Tinubu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ tó sì jẹyọ nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. Kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ síbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti bu ọwọ́ lu àdéhùn ìgbọ́ra-ẹni-yé, ìyẹn Memorandum of Understanding, pẹ̀lú iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ kíkọ́ àwọn ilé àbí àkànṣe iṣẹ́. Wọ́n ti jọ bu ọwọ́ lu àdéhùn náà lórí iléeṣẹ́ àjà òkúta tó jẹ́ ohun àlùmọ́nì. Wọ́n ní bíbu ọwọ́ lù tí wọ́n bu ọwọ́ lu ìwé yìí, òun láti rí i pé àtúnṣe tó lọ́rìn ó ṣe bẹ́ẹ̀ ó dé bá iléeṣẹ́ ohun àlùmọ́nì ti àjà òkúta àti èyí tí ó jẹ́ ti ìwàkùsà tó wà ní Ọ̀rẹ́ ni wọ́n jọ bu ọwọ́ lu pé ẹ wo, bíbu ọwọ́ lu tá a jọ bu ọwọ́ lu kíní yìí, àtúnṣe tá a fẹ́ ṣe ní àwọn apá ibí yìí, àwọn iléeṣẹ́ méjèèjì yìí, òun ló mú wa bu ọwọ́ lu àwọn nǹkan wọ̀nyí o. Alákòóso fún ìdàgbàsókè ohun àlùmọ́nì irin lórílẹ̀‐èdè Nàìjíríà, Shuaibu Audu, òun ló sọ eléyìí di mímọ̀ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Moscow, ìlú orílẹ̀-èdè Russia, níbi tí wọ́n ti lọ ṣe ìpàdé náà wípé ẹ wò ó, bó ṣe rí báyìí òun náà lẹ ti rí yìí bí a ṣe fi hàn fún gbogbo àwọn ará ìlú. Kì wá ṣe pé àfihàn lásán o, àti bu ọwọ́ lù ú, ìgbésẹ̀ sì máa bẹ̀rẹ̀ lórí rẹ̀ láti mú ìdàgbàsókè bá àwọn ohun tó dàbí iléeṣẹ́ àlùmọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, wọ́n sọ gbogbo ilẹ̀kùn, kódà wọ́n tún sọ di mímọ̀, ìyẹn Audu, ó ní ẹ wò ó, àdéhùn yìí ó wá jẹ́ ìgbésẹ̀ tó lágbára láti ṣe ìdásílẹ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan tí yóò mú àyípadà rere bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti bu ọwọ́ lù ú àdéhùn ìgbọ́ra-ẹni-yé MOU láti mú àtúnṣe bá àwọn iléeṣẹ́ ohun àlùmọ́nì lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Punch tí wọ́n punch síta láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti wá sọ ní pàtó báyìí pé láti ọjọ́ 29 oṣù kẹfà ọdún tí a wà yìí ní sísanwó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà ni yóò gbìnàyà o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná lẹ́yìn tí ìpàdé kan wáyé tí wọ́n sì bu ọwọ́ lu àdéhùn ìgbọ́ra ẹni yé ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí ọ̀rọ̀ náà kàn. Wọ́n ní ní báyìí a ti ṣetán láti máa san owó tó kéré jù fún àwọn òṣìṣẹ́ olórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ nígbà tí wọ́n jọ ṣe ìpàdé pọ̀. Wọ́n ní lára àwọn ènìyàn tó wà níbi ìpàdé náà láti rí ẹni tí ń ṣe olórí fún òṣìṣẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Didi Walson-Jack. Òun náà ló sọ di mímọ̀ wípé gbogbo eléyìí tó wáyé lórúkọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú àwọn ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí kí ìpinnu yìí tí ó tó wáyé. Wọ́n ní ẹ wò, àwa Ìpinnu lásán. Ìpinnu yìí ló jẹ́ pé a ṣe láti lè mú ìnira kúrò nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn òṣìṣẹ́, látàrí bí owó epo ṣe gbé owó léré lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti mú ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ 29 oṣù kẹfà ọdún tí a wà yìí ni wọn yóò máa san owó òṣìṣẹ́ tó kéré jù, ₦70,000 ni wọn yóò máa san fún wọn. Ẹ má gbàgbé pé wọ́n ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ ní àwọn òṣìṣẹ́ wípé wọ́n dalẹ̀ àwọn ni o, wọ́n sún owó yìí sókè torí kí wọ́n mọ̀ wípé wọ́n máa fi owó kún owó epo fún àwọn ni. Joe Ajaero ló gbọ́rúkọ àwọn NLC sọ eléyìí nínú ìwé ìròyìn Punch ẹ̀ta àti mú wá sí etí ìgbọ̀nyín, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti mú ọjọ́ tí wọ́n yóò máa san fún wọn. Ẹ jẹ́ ká kúrò nínú ìwé ìròyìn Punch, ẹ ká bọ́ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, níbi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ lórí ẹni tí ń ṣe alákòóso kan fún ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa ti ìpínlẹ̀ Bello Matawalle, òun ni wọ́n ti ń finá mọ́ lábẹ́lẹ̀ báyìí pé ìwọ́sẹ̀ òun lọ́wọ́ kan ó jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀-èdè Nàìjíríà. Bello Matawalle yìí, òun ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé òun ní í ṣe bẹ́ẹ̀ ní pèsè ọkọ̀ fún àwọn agbésùmọ̀mí àti àwọn olórí wọn, tó fi mọ́ ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé òun gangan ló ń dami àlàáfíà ìlú rú ní Zamfara. Kódà gómìnà yìí nígbà tí ó wà ní ipò gómìnà nígbà náà, a tún máa ṣe bẹ́ẹ̀ dúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí tí ò sì yẹ kó wáyé ní apá ibì kankan lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ọ̀rọ̀ yìí ni ẹni tí ń ṣe gómìnà lọ́wọ́ yìí ní ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal, fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò tó fi ara hàn lójú amóhùnmáwòrán ètò kan ní iléeṣẹ́ kan tó jẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán kan ní ìlú Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ tá a wà yìí pé ẹ wo, èmi ń tèmi o, èmi rọ mínísítà yìí, alákòóso tó pera rẹ̀ lálákòóso ètò ààbò ìpínlẹ̀, kó lọ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ torí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kọ̀ yìí, ìwà ìdójútì gbáà òun ni ó ti ń mú wá bá ìṣèjọba òde òní. Ó ní kò tán síbẹ̀, kódà ó tún yà òun lẹ́nu bí àjọ EFCC ṣe wẹ̀ tí wọ́n sì yàn ní kankan wípé ó mórí bọ́ lẹ́yìn ìgbà tí a sọ fún wọn wípé 70 billion ni arákùnrin yìí ṣe ní ìṣekúṣe. Òun wàá mọ bí wọ́n ṣe wẹ̀ ẹ́ tó fi mọ́ tó fi fún ní ipò alákòóso ètò ààbò ní ìpínlẹ̀. Gbogbo eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa jókòó kí wọ́n máa gbé ọ̀rọ̀ Matawalle yẹ̀wò wípé ṣé gbogbo ohun tí gómìnà Dáúdà Lawal yìí sọ, ó yẹ kí a jókòó tì í ká sì gbé yẹ̀wò. Wọ́n finá mọ́ Matawalle lásìkò yìí o. Ẹ jẹ́ ká wo ohun tí ó máa ṣe bẹ́ẹ̀ tó máa ti ẹ̀yìn rẹ̀ yọ. Ìyẹn nínú ìwé ìròyìn Vanguard ni ó ti jáde láàárọ̀ yìí. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò èyí tí ó ń lọ lọ́wọ́ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ẹdó. Tẹ́ bá ń gbọ́ Edo Decide 2024, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n kó tó máa lọ lọ́wọ́lọ́wọ́ ní láti àná tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo, ètò ààbò ó máa dúró gbọ̀ngbọ̀n ní ìpínlẹ̀ Ẹdó káàkiri látàrí ètò ààbò tó ń wáyé níbẹ̀. Wọ́n sì ṣe ìlérí láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé ètò ìdìbò náà ó lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí ariwo kankan. Ní báyìí wọn kò tí sọ̀rọ̀ náà délẹ̀ tán ní àná òde yìí. Wọ́n ní láàrin òru mọ́júmọ́ ìnìyẹn alẹ́ àná sí àárọ̀ yìí ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú àwọn jàǹdùkú olóṣèlú bíi méjì wípé wọ́n ń ṣe ìpalẹ̀mọ́ láti da bàrú ètò ìdìbò náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ASP Olúmíyìwá Adéjọbí, òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lónìí ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé nípẹ́ ẹ wò ó, a rí àwọn méjì kan tó jẹ́ afurasí oníwà jàǹdùkú olóṣèlú, a rí wọn mú un. Kódà àtúwárí wọn mú lásán, àtúrí àwọn ìbọn bíi pistol àti àwọn ìbọn ìbílẹ̀ méjì la rí gbà lọ́wọ́ àwọn ará bíyìí láti rí pé à ń ṣiṣẹ́ kárakára ní ìpínlẹ̀ Ẹdó ṣáájú ètò ìdìbò èyí tí yóò máa wáyé ní èyí tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Wọ́n ní nígbà tí àwọn yóò rí ọwọ́ tó àwọn ará bíyìí.
Kì í ṣe iṣẹ́ kékeré rárá o. Wọ́n ní ẹnìkan tí ó jẹ́ òbónà ni àwọn kọ́kọ́ rí níbi tí ó ti ń gbèrú láti máa ṣe àwọn nǹkan kan tó sì ń dúnkokò mọ́ àwọn ará ìlú. Wọ́n ní lákọ̀ọ́kọ́ kò fẹ́ jẹ́ kọ́wọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Wọ́n níbi tí wọ́n ti ń tú ẹrù rẹ̀ àti òun àtẹnìkejì rẹ̀ ni wọ́n ti ṣe àwárí àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé jáde láàárọ̀ yìí. Wọ́n wá sọ di mímọ̀ láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó wípé ẹ wò ó, ohun táwa lè sọ fún àwọn ará ìlú ẹni wípé bẹ́ẹ̀ bá ṣe ń dìbò tán, ilé yín ni kẹ́ ẹ máa gbà lọ o, ẹ má dúró, ẹ má rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ o, kí nǹkan rẹ́gbẹ̀rẹ́gbẹ́ má bàa ṣe yín lásìkò yìí. Igbákejì fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Frank Mba, òun ló sọ eléyìí di mímọ̀ lórí ètò kan nígbà tí ó mẹ́nuba ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ó ní àwọn ti ṣe ìkìlọ̀ fún àwọn ará ìlú àtàwọn olùdìbò àtàwọn oníwà jàǹdùkú tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, tí wọ́n fẹ́ dabarú ètò ìdìbò. Ẹ lọ tọwọ́ wọn yín bá aṣọ o, bí bẹ́ẹ̀ kọ́ ohun tójú yín bá rí kẹ́ faramọ́. Ṣùgbọ́n ohun táwọn lè sọ ni pé ẹ̀yin tẹ́ bá ti dìbò tán, ẹ máa gba ilé yín lọ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò tí ó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Ẹdó lásìkò yìí. Ó wá níṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò nígbà tí mo kúrò níbẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìpínlẹ̀ Zamfara náà ni àwọn ẹgbẹ́ kan ti kóra wọn jọ tí wọ́n sì ń sọ̀rọ̀ wípé ó dá bí a ṣe fẹ́ gbógun ti ìwà ìgbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ó ń kọ wá lóminú ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ Zamfara tí wọ́n ń gbà láti gbógun ti ìwà àgbésùmọ̀mí, ó ṣe bẹ́ẹ̀ ó kọ wá lóminú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ̀rọ̀ yìí láti ìlú Àbújá, wọ́n sọ ọ́ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, pàápàá jùlọ nígbà tí olórí àwọn agbésùmọ̀mí ìyẹn Bello Turji, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ tí ì ṣètò, ẹ gbọ́dọ̀ jáwé sóbì, ẹ má sọ wípé ẹ máa rí arákùnrin yìí mú, ẹ má sọ wípé ní his days are numbered o, ẹ tètè wá nǹkan ṣe sí i torí pé lásìkò yìí ó fẹ́ dàbí àfọ́kù ìgò tó dúró ní o. Ẹ mọ̀ pé tìkanra tìkanra ni, ẹ mọ̀ wípé tó bá ti mọ̀ wípé ẹ fẹ́ mú òun báyìí, òun náà á máa ṣe ọṣẹ́ ni. Ẹ tètè gbìyànjú kẹ́ tètè mú arákùnrin yìí o kó tó di wípé ó máa di ẹja gbígbẹ kò ní ṣe ká mọ́. Eléyìí ni wọ́n fi rọ ìjọba ìpínlẹ̀ Zamfara àti gómìnà wọn Dáúdà wípé ẹ wò ó, ẹ tètè pé àwọn èèyàn tó yẹ kẹ́ ẹ pè, ẹ pé àwọn ọmọ ológun, ẹ pé àwọn èèyàn tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún yín, ẹ tètè pè wọ́n mọ́ra o kí wọ́n bá yín gbógun ti ìwà agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara kó tó di nǹkan míì. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. Lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun náà nínú ìwé ìròyìn Punch ni àwọn ọmọ ológun ti ń fi ọwọ́ sọ̀yà wípé sẹ́ẹ̀ a lè bùgá lásìkò yìí torí wípé láàárín ọ̀sẹ̀ kan a ṣekú pa àwọn agbésùmọ̀mí tí wọ́n pọ̀ níye dáadáa tí wọ́n tó 159, 159 terrorists òun la ṣekú pa, tí a sì rí ọwọ́ tó àwọn terrorists tí wọ́n tó 174 láàárín ọ̀sẹ̀ kan. Iléeṣẹ́ ààbò tí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi eléyìí léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọmọ ológun ìyẹn Ọ̀gágun Buba Edward nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ẹtì Friday àná wípé ẹ wò ó, ẹ má sọ mọ́, àwa gangan mọ̀ wípé à ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí a ṣe ṣe ìràpadà àwọn nǹkan bí èròjà ogun lọ́wọ́ àwọn agbésùmọ̀mí yìí tá a sì rí àwọn agbésùmọ̀mí yìí tá a sì rí wọn pa. Ó wá sọ dímọ̀ sí iwájú pé àwọn ọgbọ́n àtinúdá àti àwọn ọgbọ́n kan tí à ń lò la ṣe kí ni la rí la ṣe àmúlò rẹ̀ láti fi rí àwọn ará bí yìí la fi rí wọn mú. Kódà àwọn lára àwọn tá a rí mú yìí wọ́n fẹ́ rápálá wọ́ lọ ìpínlẹ̀ Ẹdó láti lọ dàbàrú ètò ìdìbò wọn lọ́hùn. Ṣùgbọ́n àdúpẹ́ àdúpẹ́ pé òkun wípé àwa iléeṣẹ́ ọmọ ológun àṣekínni akájú òṣùwọ̀n a sì rí wọn mú ní àsìkò yìí. Eléyìí ló jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Sokoto máa gbé orí òṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń rí àwọn agbésùmọ̀mí rí bí wọ́n ṣe ń rí wọn mú tí wọ́n sì ń ṣe takuntakun nípa ti ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Àwọn ọmọ ológun wọ́n ti sọ̀rọ̀ sókè o, wọ́n ní àwa la ṣe bẹ́ẹ̀, àwa Tó bẹ́ẹ̀, àwọn agbésùmọ̀mí tá a ṣekú pa wọ́n pọ̀ níye dáadáa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ẹbọra owó àgbà olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìṣèjọba ológun àti ìṣèjọba alágbádá. Níbi tọ́rọ̀ dédò yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ń kan mí lóminú o, kódà ó tún ń kan àwọn èèyàn kan lóminú ìgbésẹ̀ àti wípé ọ̀nà tí ìwà agbésùmọ̀mí tó fi ń gbèrò sí, tó fi ń gbilẹ̀ sí láàrin àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ó gba ká jókòó tí ó gba ká wá nǹkan ṣe sí o, bí bẹ́ẹ̀ kọ́ ó máa dabarú ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà o, ó máa ṣẹwà léegun ẹ̀yìn o. Kódà Olúṣẹ́gun Ọbásanjọ́ wá sọ di mímọ̀ pé èmi ń tèmi o, mo pè fún rírán àwọn olóṣèlú tí wọ́n bá lọ́wọ́ sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, mo pè fún kẹrán wọn lọ sí ọgbà àtúnwàṣe, ẹ sọ wọ́n sí ẹ̀wọ̀n, bóyá tí wọ́n bá lọ bí wọ́n bá dé wọ́n á gbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ná owó orí orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tí ó yẹ. Ó wá sọ di mímọ̀ sí iwájú níbi tó ti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ olórí ológun tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ẹ wò ó, ní tèmi tèmi o, ìjọba ṣe àgbéyẹ̀wò àwọn èèyàn tó wà nínú ìṣèjọba òde òní, ẹ rí i pé àti àwọn aṣòfin o, àti àwọn ẹ̀sẹ́kútífù o, àti àwọn èèyàn tó kù fún wọn nínú ìṣèjọba tí wọ́n lẹ́nu lọ́rọ̀, gbogbo wọn ló ti lọ́wọ́ sí ìwà àjẹbánu tí wọ́n sì ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá tún sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ó ṣọ́ọ̀kì mi bákan o, ó ṣe mí bákan nígbà tí mo wọ inú ètò òṣèlú, ìwà àjẹbánu kò le tó eléyìí, ṣùgbọ́n lẹ́yìn tí mo kúrò níbẹ̀ mo wá rí i pé níṣe ni ó ń fẹjú kẹ̀kẹ́ sí i. Ọbásanjọ́ sọ di mímọ̀ o, ó ní ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ló yẹ ká máa rán àwọn olóṣèlú tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu, ẹ̀wọ̀n ló yẹ wọ́n kẹ́ lè rí ọ̀nà àbáyọ sí ìṣòro ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn nínú ìwé ìròyìn Vanguard, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé. Ẹ jẹ́ ká lọ sí ìlú Ìbàdàn. Ibo ló ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Akínlóyè Owólabí Ọlákùlẹ́yìn ló ti fi ọjọ́ Ẹtì Friday àná yìí rọ àwọn olóyè tuntun tí wọ́n rí ìgbéga nípa ti ipò wọn. Ó ti sọ di mímọ̀ fún wọn pé lótìtọ́ àti jáwé àkókò, ìwé àkókò àti jalè yín lórí gẹ́gẹ́ bí olóyè tuntun. Ẹ gbìyànjú kẹ́ lo ipò yín, kẹ́ ṣe kí ni, kẹ́ fi mú ìdàgbàsókè bá àkànṣe iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ni Ọlákùlẹ́yìn Olúbàdàn ti ìlú Ìbàdàn ló fi ń rọ àwọn olóyè tuntun yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lónípẹrẹwu ní ìlú Ìbàdàn. Ọlákùlẹ́yìn ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, a kò yàn yín sí ipò yìí lásán o, a yàn yín torí kẹ́ ẹ lè mú àyípadà rere àti ìdàgbàsókè bá ìlú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Àti gbọ́ pé ẹ ti ń ṣe kẹ́ ẹ tó dé ipò yìí, ẹ má wàá tẹsẹ̀ dúró, ẹ tẹ̀síwájú láti ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí olóyè tuntun ní ìlú Ìbàdàn. Mo kí yín kú oríire fún ipò tuntun èyí tí ẹ gbà yìí. Ọlákùlẹ́yìn Olúbàdàn tuntun ló fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí àwọn olóyè tuntun. Ẹ wò ó, inú ìwé ìròyìn Daily Post mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation, àwọn tí wọ́n tún rí ọwọ́ tó wípé wọ́n ń polongo Yorùbá Nation, wọ́n ń jìjà Yorùbá Nation, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ọ̀rọ̀ tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ sọ sí àwọn ọmọ Yorùbá, báwo lọ̀rọ̀ ìyẹn náà ṣe jẹ́? Mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, Ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tábàlòkò tì sí ibẹ̀ láti ń tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn èyí tí mo ti mú bọ̀ fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orí ètò yìí. Ó yá, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn PM News. Eléyìí gangan ni wọ́n ti fi ń sọ ọ́ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n máa ṣe àfihàn pàréèdì. Wọ́n ṣàfihàn àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ ajìjàgbara tí wọ́n pariwo Yorùbá Nation, Yorùbá Nation ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ṣe àfihàn àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n pariwo Yorùbá Nation ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní afurasí àkọ́kọ́, Fágbuyì Olúwafẹ́mi, ẹni ọdún 61, Joy Fáṣeyẹ́kù, ẹni ọdún 63, àti ẹnì kẹta wọn, Alábẹ́dé Janet, ẹni tí ọjọ́ orí rẹ̀ wà ní ọdún 64 ni wọ́n rí ọwọ́ tó ní ọjà Ọbádá ní ìlú Ìkirè, ìjọba ìbílẹ̀ Ìrèwọlé, ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wọ́n rí ọwọ́ tó wọn níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ẹ wá, ẹ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Níbẹ̀ ni ọwọ́ ti tó wọn lẹ́yìn iṣẹ́ ìwádìí tí wọ́n rí pé àwọn aráabí yìí ó dàbí pé wọ́n tún fẹ́ dìtẹ̀, wọ́n fẹ́ gba ìjọba, wọ́n fẹ́ gba ìjọba lọ́nà àìtọ́ ni o. Eléyìí ló jẹ́ kí wọ́n rí ọwọ́ tó wọn, tí wọ́n sì fi léde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Emmanuel Giwa Alade, láàrin ọ̀sẹ̀ èyí ní ìlú Òṣogbo tí ń ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn ọkùnrin kan àti obìnrin méjì yìí ni àwọn rí, àwọn àrí wọn lásán, níṣe ni wọ́n ń gbé àsíá Oòduà Nation, wọ́n bẹ̀rẹ̀ sí ní pé kiri, wọ́n tún wá mú magafóònù, wọ́n tún wá ń pariwo, wọ́n rí ẹ̀rọ ìléwọ́ méjì, wọ́n rí lọ́wọ́ wọn, wọ́n tún wá rí ìwé pélébé ọlọ́wọ́, ìyẹn handbill. Kódà wọ́n tún ṣe branded cap pẹ̀lú àkọlé Yorùbá Nation. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n fi rí wọn pé sẹ́ẹ̀ àríyìn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ máa da omi àlàáfíà ìlú rú, tó fẹ́ mú ìpínyà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kódà ọ̀kan lára wọn ló wá láti ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó láti wá bá àwọn ará rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì gba ọ̀nà ọjà lọ, tí wọ́n sì ń rọ àwọn ọlọ́jà lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wípé ẹ wò ó, ẹ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa bọ̀ ní orílẹ̀-èdè tiwa, ìyẹn Yorùbá Nation, gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe pariwo rẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Ẹ wò ó, àtẹ̀jáde náà fi kún wípé wọ́n ti kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ́yìn tí ọwọ́ bà wọ́n, wọ́n ti kó wọn lọ sí ẹ̀ka tí ń rí sí ìwà ọ̀daràn ní ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá fún ìtẹ̀síwájú iṣẹ́ ìwádìí. Wọ́n ní níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti ṣe kíni, wọ́n ti parí iṣẹ́ ìwádìí wọn, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń to ìwé wọn papọ̀ wípé láìpẹ́ wọn yóò mójú wọn ba ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà lórí èyí tí wọ́n ra wọlé yìí. Inú ìwé ìròyìn PM, kódà ìwé ìròyìn This Day àti ìwé ìròyìn The Nation wọ́n gbé o. Àwọn tí wọ́n pariwo Yorùbá Nation, àwọn tí wọ́n jìjàgbara fún Yorùbá Nation, ọwọ́ tuntun bà wọ́n o ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìyẹn ní ìròyìn yẹn sọ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni mo ṣì wà, mi ò tí ì kúrò níbẹ̀ o, ṣùgbọ́n Ilé Ifẹ̀ ni mo gbà lọ báyìí o, níbi tí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ló ti fi ọjọ́ àná ṣe àpèjúwe Ọlọ́jọ́ Festival, àjọ̀dún ọlọ́jọ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Ó ní ẹ wò ó, àjọ̀dún Ọlọ́jọ́ Festival tí wọ́n ṣe yìí, ó jẹ́ ohun tí ó lágbára ní ilẹ̀ Yorùbá, tí ó sì máa ń jẹ́ ohun ìwúrí fún wa ní ilẹ̀ Yorùbá. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ bẹ́ẹ̀ ló ṣe àdúrà lọ́lọ́kan òjọ̀kan fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ní ẹ wò ó, Ọlọ́jọ́ Festival èyí tí à ń ṣe yìí, ó jẹ́ ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ ohun iyì fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú, ó ní àpẹẹrẹ rere ní àjọ̀dún yìí, àpẹẹrẹ rere ló fi lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn ọmọ Ilé-Ifẹ̀ àti àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé Yorùbá, àwọn ọmọ Yorùbá ni wọ́n sì ṣe bẹ́ẹ̀, ni wọ́n sì pọ̀ dáadáa káàkiri orílẹ̀-èdè àgbáyé nípasẹ̀ bí wọ́n ṣe ń ṣe dáadáa sí. Ó wá ní Ọlọ́jọ́ Festival tí wọ́n ṣe yìí, ó jẹ́ àjọyọ̀ tí àwọn fi ń mú iyì bá àṣà àti ṣe ní ilẹ̀ ní Yorùbá. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọba yìí ti ṣe sọ di mímọ̀ síwájú pé ọdún yìí gangan, ọdún táwọn ṣe àjọyọ̀ rẹ̀ yìí ló ṣe àmì sí bí Odùduwà bó ṣe wá láti ọ̀run pẹ̀lú ṣéènì kan, èyí tí wọ́n fi ṣe àpèjúwe gẹ́gẹ́ bí àṣẹ authority, gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ ti Ilé Ifẹ̀. Ẹ wo báyìí ni ọba Ọọ̀ni Ilé Ifẹ̀ ṣe ṣe àpèjúwe ayẹyẹ Ọlọ́jọ́ Festival, tí ó sì sọ di mímọ̀ fún àwọn ọmọ Yorùbá wípé ẹ má fi ṣeré o, ojúṣe wa ni láti máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí n lọ síbi tí ọwọ́ pálábá arábìnrin kan mà ti ṣe bẹ́ẹ̀, ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi o, látàrí pé ó lọ́wọ́ sí títà àwọn ìbejì obìnrin ní ìpínlẹ̀ Èkó. Àwọn obìnrin méjì, Ujunwa Una àti Chinelo Igbechunowu, òun ni ọwọ́ ti bà. Àwọn méjèèjì yìí ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà látàrí pé wọ́n kópa tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ nípa títa àwọn ìbejì tuntun jòjòló ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn obìnrin méjèèjì yìí ní ọwọ́ bà wọ́n ní agbègbè Òjòdú ní iléeṣẹ́ ọlọ́pàá ní Berger bus stop. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí, ẹni tí wọ́n ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ló ní àwọn afurasí yìí ni wọ́n ká àwọn ọmọ tuntun méjì tí wọ́n jẹ́ ìbejì. Tí wọ́n bá wò dáadáa, wọ́n ní ọjọ́ 6 ni wọ́n ṣẹ̀ fi bí àwọn ọmọ ìbejì yìí kí àwọn aráabí yìí tó ṣe bẹ́ẹ̀, tí wọ́n tó kì wọ́n mọ́lẹ̀, tí wọ́n rà wọ́n, tí wọ́n sì fẹ́ máa tà wọ́n lọ sí àwọn apá ibìkan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ibi tí wọ́n ti rọ́wọ́ tó wọn pé ibẹ̀ gangan ni wọ́n ti ń rìnrìn àjò lọ sí ìpínlẹ̀ Abia. Wọ́n ní ojú ọ̀nà yìí ni ọwọ́ ti bà wọ́n. Wọ́n ní kódà wọ́n sọ pé ẹ ṣe wá jẹ́jẹ́ o, a máa ṣe kí ni, a máa jẹ́wọ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan. Níbi tí wọ́n ti wá ń jẹ́wọ́ ni wọ́n ti gbà wípé àwọn jẹ̀bi ẹ̀sùn yìí. Wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ₦150,000 ni àwọn san fún àwọn ìbejì lọ́lọ́kan-ò-jọ̀kan yìí. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ìyá tó bí àwọn ìbejì yìí gangan fúnra lára wọn, òun ló ta àwọn ìbejì yìí fún àwọn látàrí wípé wọn kò lè tọ́jú àwọn ọmọ náà dáadáa. Wọ́n ti ro ara àwọn pin ló ṣe ta àwọn obìnrin ìbejì yìí fún àwọn. Ọwọ́ sọ di mímọ̀ sí iwájú láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá pé wo, àti kó àwọn méjèèjì yìí o, àti kó wọn lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìwà ọ̀daràn. A sì ti gba àwọn ìbejì obìnrin yìí lọ́wọ́ wọn, àti kó wọn lọ sí ilé ọmọ aláìníyàá kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n gbìyànjú láti máa bá wa ṣe ìtọ́jú wọn lọ́wọ́ yìí títí ìgbà tí iṣẹ́ ìwádìí yóò fi parí lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀.
Ẹ̀ ń bi mí léèrè àbí inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí. Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú èṣù má ṣe mí, èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni kò ṣe. Ẹnìkan ló ti fi gbé bọnu báyìí o. Ó ní èṣù ni o, èṣù ló tì mí dédi wípé mo ní ìbálòpọ̀, mo fipá bá arábìnrin ọmọdé ẹni ọdún 12 lájọṣepọ̀ o. Arákùnrin kan ẹni ọdún 53, ìyẹn Bala Òṣòro, òun ló ti ṣàlàyé bí òun ṣe lọ ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ láti tan ọmọdébìnrin kan ẹni ọdún 12 tó jẹ́ akẹ́kọ̀ọ́. Òun dúnkokò mọ́ pẹ̀lú ọ̀bẹ tí òun fi ṣe ohun tí kò tọ̀nà yé pẹ̀lú ọmọdébìnrin náà. Òun ní òun rí ní iwájú ilé òun, òun sì rọ̀ wípé kó jọ kó bá òun pọn omi láti inú kànga. Wọn ní báyìí lòun ṣe tàn án wọnú ìyàrá òun tí òun sì bá lájọṣepọ̀ lọ́nà àìtọ́. Ó ní ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àti wípé iṣẹ́ èṣù ni, iṣẹ́ mi kọ́, èṣù ló tì mí débẹ̀. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ ìyá ọmọ yìí, òun ló ṣe bẹ́ẹ̀ ni ó tú àṣírí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí ọmọ náà délé tó sọ fún ìyá rẹ̀ wípé ẹ wò ó, bàbá yìí ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí pẹ̀lú mi, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá lórí ohun tí arákùnrin yìí tí ó ṣe fún ọmọdébìnrin yìí. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi lè ká díẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe ń jẹyọ láti ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ọwọ́ bá arákùnrin kan tó jẹ́ wípé ó ṣe òkú ọmọdébìnrin ẹni ọdún 13 ni òun pín yẹ́lẹyẹ̀lẹ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó arákùnrin kan, Ògìdán Mustapha. Òun ni wọ́n ti rí ọwọ́ tó wípé ó ṣe bẹ́ẹ̀, òun pín ọwọ́ àti ẹ̀yà ara ọmọdébìnrin tí ó jẹ́ olóògbé tí wọ́n sì ti sin ní agbègbè ìjọba ìbílẹ̀ Ṣàgámù ní ìpínlẹ̀ náà. Wọ́n ní Mustapha òun ni wọ́n rí ọwọ́ tó láàrin òru 1:30 a.m. lọ́jọ́ Ẹtì Friday àná òde yìí, níbi tó ti ń gbìyànjú láti lọ sọ òkú tó kù ọmọdébìnrin náà sí inú odò kan tí wọ́n pè ní Ìgbóṣòro ní abúlé Ìgòdè ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ibi tí ó ti ń gbìyànjú láti ṣe lè lọ́wọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì rí ọwọ́ tó ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Òdútọ́lá. Òun ló ṣe bẹ́ẹ̀ ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, àti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, a sì ti ń tẹ̀síwájú láti rí i pé arákùnrin yìí ó sọ òkúlẹ̀kúlẹ̀ ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tí àwí yìí. Ọmọlọ́lá Òdútọ́lá ló ti wá sọ di mímọ̀ fún òbí ìyá ọmọ náà, ìyẹn Peace Adégbóyèga, nígbà tí wọ́n kàn sí i wípé báwo lọmọ rẹ̀ ṣe kú. Ó ní ẹ wò ó, nítòótọ́ ikú ọmọ òun ló ṣeé ṣe kó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, tí àwọn sì ti sin ní àárọ̀ ọjọ́ Thursday. Àwọn ò mọ̀ bí arákùnrin Adégbóyèga yìí ṣe ṣe bẹ́ẹ̀ tó mọ ibi tí àwọn sin sí, tí ó sì lọ bẹ̀rẹ̀ sí í wú òkú ọmọdébìnrin ẹni ọdún 13 yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní pín yẹ́lẹyẹ̀lẹ. Kí ló fẹ́ fi ṣe? Ṣó fẹ́ ta ni? Òun ni iṣẹ́ ìwádìí lọ lé lórí. Ẹ wò ó, ẹ wò ibi ló òun ní ká jẹun lẹ́nu, ṣùgbọ́n òun fa òkun òun ni kò jẹ́. Ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ẹ̀yin gangan lálàyé wa. Ẹ ti gbọ́ bá a ṣe mẹ́nu bà àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ gbọ́ bí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ. Ó ní ẹ wò ó, no free beer parlour, kò sí ibùdó ìgbafẹ́ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ní sùúrù fún òun, ẹ̀yin náà kẹsì máa ṣiṣẹ́ takuntakun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní òun ò wá láti wá kówó jẹ o, òun wá láti wá ṣiṣẹ́ ni. Tinubu ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé ìròyìn kan tí Olúṣẹ́gun Ọbásanjọ́ náà tí ó sọ. Ó ní ẹ wò ó, ẹ̀wọ̀n ló yẹ kí ẹ máa rán àwọn oníwà àjẹbánu, ẹ̀wọ̀n ló yẹ ká ẹ máa rán wọn lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àtúnṣe lè máa wáyé o Nípa ti ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n gbámú lórí ọ̀rọ̀ Yorùbá Nation ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ gbọ́, ṣèbí wọ́n rí àwọn èèyàn kan mú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ìlú Ìbàdàn tí wọ́n sọ pé Dúpẹ́ Onítìrí ló ṣe agbátẹrù wọn. Ṣé àwọn tí wọ́n kó ṣé kò jẹ́ àríkọ́gbọ́n fún àwọn eléyìí ni tí wọ́n tún ṣe bẹ́ẹ̀, tí wọ́n gbéra tán, tí wọ́n tún lọ ṣe kíni, tí wọ́n tún lọ ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Ọwọ́ ti bà àwọn mẹ́tẹ̀ẹ̀ta o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí ni ó ń ṣẹlẹ̀ gangan? Ṣé Dúpẹ́ Onítìrí gangan ló sì wà nídìí àwọn nǹkan wọ̀nyí, àbí àwọn tí a mọ̀ ti igun bàbá Akíntóyè àbí ti Sunday Ìgbòho? Ṣé ọ̀rọ̀ yìí ṣé kò fẹ́ máa jọ mọ́ra wọn báyìí? Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí ẹ láàárọ̀ yìí. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin onímọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ sọ nípa ti ọdún Ọlọ́jọ́ Festival. Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí sí? Ṣé lótìtọ́ ni ọba yìí sọ sí ojú rẹ̀? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ yìí. Obìnrin tí wọ́n ká mọ́, àwọn obìnrin méjì tí wọ́n gbá mú wípé wọ́n lọ́wọ́ sí títa àwọn ìbejì. Kílẹ̀ yìí náà rí sí ọ̀rọ̀ yìí? Ṣé ó yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀ láwùjọ? Ẹ bá wa dá sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa pẹ̀lú àtẹ̀ránṣẹ́ yín. Àwa náà láǹfààní láti fi ojú gan ní rẹ̀ títí dìgbà mìíràn. Ó dún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo wa. Ẹ bá wa pín débi tó yẹ kó dé, kó lè rí bó ṣe yẹ kó rí ní gbogbo ibi tó yẹ kó rìn dé. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.